Kan àtúnbọ̀ síbi ọ̀rọ̀ olórin kíkọ pé káwọn olórin ìsì kan tún bẹ tó wọn gbàgbé ń jò ní tí wọ́n máa mú wa. Wọ́n ní ànábì ní la an yẹmúlà jawfu bun ahadikum kọ́yhan jawfu bun adam kọ́yhan àwùdámàn. Ẹ gbọ́, kí inú yín ó kún kẹ́kẹ́, inú ọmọ ànábì adama kó kún kẹ́kẹ́ pẹ̀lú kí wọ́n wá ní kíní bẹ́ẹ̀ kí inú rẹ̀ ó wú báyìí. Wọ́n á dọ́sibítù pé kíní bẹ́ẹ̀ nú ẹ̀, kí wọ́n ya scan fún, kí wọ́n wá ní ọyún àti ẹ̀jẹ̀ ló wà ńbẹ̀, ọyún àtẹ̀jẹ̀ ló wà ńbẹ̀. Ànábì ló dáa fún tọ̀hún ju kínú rẹ̀ ó kún fún orin lọ. Wọ́n wá mú yín wọn pé àbáwá sàkámà èyí wọn náà mú wípé àdìsí yín kọ́ sáà lélẹ́yìí. Àmọ́ bí ìrìn àjò bá wá jìnnà nù mímọ́, ẹ ra sírí kéwú, ẹ sì ra sírí àbòsí kọ́dà nù àdìsí bẹ́ẹ̀ tọ́jà àwọn àbòsí ayé wa kan lọ́mọ. Wọ́n wá lọ gé ọ̀rọ̀ wọ́ọ̀dù kan tó kù nísàlẹ̀, wọ́n gé kú mbẹ́. Wọ́ọ̀dù ni ó sì gé kárọ́nà lọ ibi àdìsí náà. So mo wá lọ ńjọ́ ọmọ kan, mo pe kọ́sìm, mo ní wá wò ibi tí àwọn àáfàá ti fi hàn ní wípé àwọn àáfàá ṣẹ́àrí wọ́n ní wọ́n gé wọ́ọ̀dù yìí kú mbẹ̀ ni, wọ́n wá lọ ju ààbọ̀ síbẹ̀. Kò sí bí ọ̀rọ̀ bá ti lè wọ́ pọ̀ tó, kọ́rọ̀ jẹ́ 50 words, kí wọ́ọ̀dù ẹyọ kan kú mbẹ̀ tí ó mú ọ̀rọ̀ òun pé ààbọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ náà. Wọ́n ní kí ẹ̀hẹ́n, wọ́n ní kínú ọmọ ànábì ádámà ó kún fún ẹ̀jẹ̀ àti ọyún, òun ló wúnú rẹ̀, ó wá dáa fún ojú kó jẹ́ pé orin ló kún sí inú rẹ̀ lọ. Gẹ́gẹ́ bí irú Hájì Saheed Òṣùpá, ẹ̀rì pọ̀ yọkùn dáadáa, gbogbo kún rẹ̀ ni orin ló wà ńbẹ̀. Wọ́n á ní ọlọ́dà bẹ́ẹ̀, wọ́n wá fi hàn ṣe hújà wípé ànábì lórin ọ̀dà. Àwọn àfa aládìsí wa wà, wọ́n wá kàn wá ní wọ́n jàǹbá àdìsí ni, àwọn Kùrẹ́ṣì ni àdìsí ń bá wí. Nígbà àwọn táwọn Kùrẹ́ṣì bá kọrin bú ànábì, àwọn ọmọ kéékèèké kọ́dà tá àwọn àgbàlagbà wọ́n ha orin ni, àwọn náà máa kọ́ nulẹ̀, wọ́n máa fi dá ara wọn lára yá. Bí kẹ́nìkan kọrin nísìnyí kó fi bú ànábì àbí kọ́ kọrin fi bú àfàgbà, káwọn ọmọ kéèké ti wá ha kó máa kọrin ni. Ànábì wa ní la an yamlaha jawfu ahadikum qayhan aw daman, kí inú yín ó kún fún ọyún àti ẹ̀jẹ̀, ó sì wú bẹ́ẹ̀, khayru lahu min an yamla shi'ran ujitu bihi. Ujitu bihi ni wọ́n gé kù mẹ́. Ó dáa fún ojú kínú rẹ̀ ó kún fún orin tí wọ́n fi bú èmi ànábì lọ, tóun náà ń bá wọn kọ́, kò jù báwọn náà lọ. Wọ́n wá yọ ujitu bihi kù mẹ́. Ẹ wo nǹkan tẹ́lẹ̀ pàbò sínú padà, ujitu bihi ń kọ́ kúlẹ̀ tẹ́ gé kú mẹ́ pé orin tí wọ́n fi bú mi kí wọ́n náà máa bá wọn kọ́. Izan màfùwùmù mukhalafa, orin tá bá fi yìn mí nígbà tó ti lórin tá bá fi bú un, ó dẹ́sẹ̀. Definitely orin tá bá fi yìn ànábì, ká gbà ká máa bá wọn kọ́, inú ànábì ó dùn. Irú ẹ̀ ní orin àkọ́kọ́ tí Hassan ọmọ Sábìtì tó kọ́kọ́ fún ànábì wípé wà ahasanu minka lamutara kọ́tù àìní wà á jìmàlú minka lamutẹ̀lídìí nisa'u khulikita mubarahan min kulli aibin kanaka qad khulikita kama tasha'u.
وأحسن منك لم تر قط عيني وأجمل منك لم تلد النساء.
Khulikita mubarahan
من كل عيب
Ka'annaka qad khulikita kama tasha. Ka'annaka qad khulikita. Àbáwá sàkámà nítorí àwọn sàkámà ọ̀sáré máa gbé àfa gbà ni wọ́n.
Masha Allah.
Àwọn sàkámà bàbá débẹ̀, bàbá Sheikh Adam níjọ́ ọmọ dọ́dọ̀ bàbá Khalifa tàná ní sàkámà, kọ́lọ̀ ń bá wa kẹ́ wọn. Níjọ́ adọ́dọ̀ wọn níjọ́ náà, bàbá náà wà ní àfa Jakmal náà, wọ́n ní àfa wa mẹ́jọ náà, wọ́n ní jòkó ń bẹ́ẹ̀ ní kọ́ fẹ̀yìn sí bẹ́ẹ̀ wọn.
Masha Allah.
Mọ́ wá jòkó, mọ́ wá fẹ̀yìn sí. Wọ́n á ní tọrọ ntọ́ ọba fẹ́, mọ́ wá tọrọ. Wọ́n ní bi tí Sheikh Adam máa jòkó nù tán bá wá dọ̀ àfa gbà, wọ́n ní àyè Mọ̀lánà Sheikh Adam kọ̀ wá sẹ́ni ó débẹ̀ tó jòkó tó béèrè nǹkan tọ́lọ́hún ò ṣe fún lọ́dọ̀ àwọn tó bí àfa wáyé.
Bàbá náà sì fún bàbá náà báyìí, wọ́n fún mi nákàlí jọ náà, nákàlí ọ̀hún àáfọwọ́ kan etí Làwí bọ́ ọ bá ṣe mọ́ sá ó sì ó múná ó ti yé báwọn. Àwọn mọ rírì ànábì púpọ̀. Asanu ọmọ sábìtì ní ahsanu minka.
Ahsanu minka.
Ẹni ó dáa tó wọ ànábì ní ìwà.
Lam tara qattu ayni.
Kò sí ojú wọn ò rí ẹnìkan kọ́ dáa tó ọ níwà rí. Ìwà rẹ̀ dáa, onísùúrù lásìkò sùúrù, ó lè bínú lásìkò bínú. Gbogbo ẹni tí ó bá ti lè ṣe sùúrù lásìkò sùúrù yó tẹ̀. Ẹni tí ó bá lè bínú lásìkò tó yẹ kó bínú yó dàgọ̀. Méjèèjì náà wọ́n wà pẹ̀lú yàn. Ọwọ́ lòun ò rí ẹni ó dáa tó ọ níwà. Wàá jimalu minka lamutẹ́lídì nìsa. Obìnrin tí bímọ láyé ń jọ gbogbo ọmọ gbogbo wọn ti bímọ, ìjọ wọn ti bímọ, ẹni ó fáyìn tó wà nábì, obìnrin kan èbí rí, kò sẹ́ni ó fáyìn tó ọ. Anabi Yusuf wọn là anabi Yusuf lẹ́wà, azana masabi tì ní Yusuf lẹ́wà lóòótọ́, àmọ́ díẹ̀ lẹ́wà rẹ̀ nínú mẹ́wàá tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ anabi.
Khuliqta mubarra'an
min kulli aibin adáwọ̀ anabi mubarra'an ọbọ̀pá ọbọ̀sẹ̀kù min kulli aibin. Ò ní láì fi etí rẹ̀, ò ní láì fi ojú rẹ̀, ò ní láì fi ẹsẹ̀ rẹ̀, ò ní láì fi ọwọ́ rẹ̀, ò ní láì fi ọwọ́ rẹ̀ ò gùn jù ra, kò gùn jù, kò kúrú jù, ẹsẹ̀ rẹ̀ ò gùn jù, kò kúrú jù, etí rẹ̀ ò tóbi jù, kò kéré jù. Gbogbo ẹ̀ wà mùtàwá sìtù ni ní gbogbo nǹkan rẹ̀. Farabalẹ̀, o tún wá wà anabi tún wá ní irun tó fáìn. Irun anabi gùn débi tí a máa kàn yà yín, a máa kàn máa ń kìbẹ́ yìí, ibi tí irun anabi gùn dé a máa kàn. Kọ́dà anabi a máa aníkìyà ńlá wa Aisha, Aisha a máa bá anabi ba irun rẹ̀ yóò bá ba ní dàfáìrù arba'atu dọ̀fáìrù. Aisha ọba banu báyìí, yóò tún bá kejì báyìí, àtún bá kejì báyìí, àtún bá kejì báyìí, tọ́ra anabi dànù rẹ̀ sí. Ìgbà mi àgè tọ́ba wa gé irun ẹ̀, ibi tí irun ẹ̀ lálùbáríkà dé, tọ́ba kọ́ọ̀tì rẹ̀, ó lè kọ́ọ̀tì ẹ̀ tí dèdè yà yìí. Ìgbà tí fa tí gé mọ́lẹ̀ ò tó àsìkò tí kọ́ọ̀tì ẹ̀, tọ́ba wa kọ́ọ̀tì ẹ̀, ẹnu irun tọ́ba ti kọ́ọ̀tì ni tí bá ti ń bọ́ sọ́wọ́ onígbàjámà tí ó bá kọ́ọ̀tì rẹ̀, làwọn sàábé tán jòkó ní gbogbo wọn bá ń de, wọn bá máa du irun máa wọn èrì irun ànábì mọ́lẹ̀. Àwọn sàábé ọba wọn bá dùn mara lọ, bẹ́lẹ̀ yìí bá dùn mọ́lẹ̀ lọ, a lè dà sínú omi, asókè ẹ̀ sómi, a sì gbé omi ní mu.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó ní òsì tàbárù pé àìwá àlùbáríkà yẹn, ẹ má wà àlùbáríkà àwọn àfa kan nígbà yẹn jẹ́ àlùbáríkà àwọn àfa, àwọn àfa wa sàlùwàlá, ẹ wá nígbà náà omi àlùwàlá iná lẹ́ mu àní irun ànábì wọn sókè ẹ̀ wọ́n sì mú omi àlùwàlá ànábì tí wọ́n bá ṣe tí bìlà bá gbé tí wọ́n bá fẹ́ lè dànù, àwọn sábẹ́ òní ọ̀dà kí nínú wọ́n bá ń jẹ́ àgbà lọ́wọ́ bìlà wọn máa dùnmọ́ra lọ, èmi ní kọ́ mu, èmi ní kọ́ mu.
Khuliqta Min kulli aibin.
Ibi ànábì dàdé nù. Adá ò ní láì fi kankan la.
Ka'annaka
Kọ́díkùlí kíta kàmá. Ee. Ó dàbí ìgbà tó jẹ́ pé wọ́n lọ sọ fọ́lọ́run pé báyìí ni kò dá ọ, ó sì wù Ọlọ́run ló ṣe ọ bẹ́ẹ̀. Àṣà ni ọmọ sábìtì lọ́kọ òun là kọ́kọ́ olórin Ìsìlámù ta kọ́kọ́ ní olórin inú mùsùlùmí, toró lo 60 years láyé nínú jàhílíyà, akọrin náà ní jẹ́ kó tó wọnú Ìsìlámù, kì í tí ì dénú Ìsìlámù tá ànábì ti nífẹ̀ẹ́ rẹ̀ tó ti láìkì orin ẹ̀. Ànábì wa ṣàdúrà pé kọ́lọ́hún ó ṣe tààyùdù fún pẹ̀lú ẹ̀mí mímọ́, ó wá wọnú Ìsìlámù bẹ́ẹ̀. Ó ti yé báwọn. Bẹ́ẹ̀ nìkan bá wá kú tó bá jó lórí ànábì, ànábì ó wá pé àṣà ọ̀yá bá ń kọrin kí ó ń tàn, bá ń ṣe rìsáwù fún orin rìsáwù tí wọ́n ṣe, orin ìdárò. Irú ẹ̀ ló ṣe fún Mùtíyìmù bùnú Àdí, torí ìrànlọ́wọ́ tó ṣe fún ànábì ní Tọ́ìfù. Ó sì jẹ́ nàṣàrà, kìí ṣe mùsùlùmí, àmọ́ ó sì ìrànlọ́wọ́ fún ànábì. Òun lọ gáìdì ànábì, ló gbà ànábì pamọ́ ni òjò ń rí pa láwọn tí ń wá ẹnu ìrànlọ́wọ́ òun jọ́ta ànábì wà Mádínà tó gbọ́ pé Mùtíyìmù kú, kò gbà sílámù tó yẹ kú, àmọ́ bó ṣe gbọ́ kó kú, ànábì dìde káì, ànábì lóró rẹ̀ mi ló kù yìí, àsánidà ọwọ́ ẹ̀yìn olóhùn ni ó ní ní sínà, ó ní máa kọ orin tí ń bẹ lérí ẹ̀ máa bá ń kì í.
Masha Allah.
Máa dárò ẹ̀ gbogbo ẹ̀rọ wà nù àkọọ́lẹ̀ àwọn èèyàn wa yẹn wọn, bóyá àwọn èèyàn ka tíra ni, bóyá kò sì yé gbogbo eléyìí ńkọ́. Èyí wọn náà túmọ̀ wípé orin ní ìwúlò ńtọ́ fẹ́ sí láyé. Kẹ́ ẹ máa sọ̀rọ̀ kéèyàn kú, kẹ́ ẹ kàn máa dárò, kẹ́ ẹ máa sọ̀rọ̀ pé olóore wa ni, kò dùn bíi kẹ́ ẹ kọ́ lórin. Tẹ́ ẹ bá kọ́ lórin yọ pa ẹlòmíì lẹ́kùn. Irú ẹni tàfà àgbẹ̀dẹ́dùn tí mo sọ́njò ní tọ́ba ti bẹ̀rẹ̀ nísìnyí ẹ máa sunkún ni. Bẹ́ẹ̀ làfà wa ríbi dé sí, tọ́ba bẹ̀rẹ̀ nísìnyí ẹ máa sunkún ni. Àmọ́ tí yẹn bá ń sọ lọ́rọ̀ lásán, kò ní tètè wọ ara bí kọ́sọ́ di Orin olórin ànábì nù. Inú olórin ẹ̀ ní kí là ń pè Abdullahi ibn Rawaha, olórin ànábì nù.
Sallallahu alaihi wasallam.
Inú ẹ̀ ní Káàbù bùn Malik, akọrin ànábì ni.
Sallallahu alaihi wasallam.
Àwọn olórin ẹnu. Kọ́dà ìgbà tí Hasan ọmọ Sábìt àyénu masalasi Madina lọ́dọ̀ ànábì, mímbàrí tá ànábì ti ṣe kútúbà rè lẹ́gbẹ̀ẹ́ mímbàrí ànábì, ànábì gbé mímbàrí kankanlẹ̀ fún Hasan. Ìwọ Hasan, gbogbo jọ́tọ̀ ọba dá wa lára ya mágùn yìí tí mi ṣe kútúbà, mímbàrí tiẹ̀ ni díkì fún wa máa dá wa lára ya. Yóò máa wá kọ bẹ́ẹ̀ yẹn bá bú ànábì, òun ni yóò máa wá fún òun tọ̀hún lésì, yóò máa wá kọrin, gbogbo àwọn sábẹ́ òjòkó ẹ́ yóò wá ju tíráàkì kan sí, yóò kàn máa gbé lọ ni ọ̀kan lọ́ máa.
Akọ̀jú tíráàkì.
Ẹ̀rìà.
Náà bí tí sẹ́nu ń gbà ànábì wa kú tán lọ́wọ́ di pé Sayyidina Umaru ń lọ, àwọn sàábé wa pé masalasi wọn ń gbọ́ wọn ní Hasan. Umaru wa ní kí ni wọ́n ń ṣe ń bẹ̀ ni ànábì ti lọ. Wọ́n ní Hasan ń kọrin ni à inú kátàkátà wọn nìyún ọba wọnú lé ẹ dẹ́kun ẹ ṣe tọ́ ọmọ ọwọ́ akọ àwọn èèyàn jọ ń kọrin fún wa nínú masalasi. Ẹni gíla Hasan fi dá lóhùn. Hasan ní à ẹ stéèjì mímbà rí torí lójú ayé ẹni ó jù ọ lọ tí ń jọ̀gá rẹ̀ ní tí ń lò tí ń ti ń kọrin bí yìí tí ó sọ fún mi níjọ́ kan pé kí n gbé stéèjì mi kó yá yìí yọ wá lọ tán, ìwọ lọ́wọ́ ní kí ni Umaru bá dákẹ́ bó ṣe lọlé wọnù.
Sallallahu alaihi wasallam. Ẹ̀yìn bá nà.
Ṣe ẹ̀yìn bá ná Muhammad gbogbo ọ̀rọ̀ mímọ̀ ní kí ọ̀rọ̀ à ń wí bá àákàn ń lénu kọ́.
Ń bẹ nínú tíra.
Ẹ à ní sọ ọ̀rọ̀ tí ò sínú tíra lórí mídíà, lórí mídíà yóò ṣe parọ́. Bá a ti ń wí níṣẹ́ lómi ó ti máa wá ó sì kàn án tọ́ ọ bá fi kàn á jẹ́ pé o gbìyànjú ìtìlá ẹ̀hẹ́n ọ wà débẹ̀ ni. Èyí ń dúró bá wọn lérí pé orin da bá a bá bí Saoty Arẹwà olú akọrin ìsìlámù ni kì í kọ̀kọ́ kúkọ̀ gbogbo orin ẹ̀ hikam. Bí ajé èrè àsálàtù akọrin ìsìlámù ni, gbogbo orin ẹ̀ hikam. Ajé àpọ́nlé Ajé Abdulbasit àpọ́nlé ó ti bá akọrin olórin akọrin ìsìlámù ni hikam, gbogbo wọn sì ní àfa ni wọn.
Ayélujára.
Ajé ayélóyún, ajé kọmọdún ayélóyún, akọrin ìsìlámù ni, àfa ńláńlá ni, onímọ̀ ni.
Amọ̀dàláwìyé.
Ajé Amadu Aláwìyé, wọn pọ̀ bẹ́ẹ̀ láwọn olórin ni láwọn tí ń bẹ lẹ́kọ̀ọ́ kótó wá kà àwọn tí ń bẹ ńlẹ̀ yìí náà bí àwọn kan ajé kọmọndà aka wọn, aka àwíyé àgbà, aka ọmọ wa kéwúlérè bẹ́ẹ̀ ìta lọ bá ṣe kíní jò ní ìràwọ̀.
Ìràwọ̀ ànábì.
Gbogbo àwọn yìí wọ́n fi orin wọn tún ẹ̀sìn ṣe, wọ́n sì fi ń dùn wá nú. Orin gbọ́dọ̀ wá ní méjì, èyí tá a kọ fẹ́sìn àti èyí tá a kọ fáyé, méjèèjì méjèèjì lọ́lọ́nu sẹ̀ríà.
Méjì la lè kọ́.
Méjèèjì la lè kọ, ọkọ̀ yìí tẹ́ kọ fẹ́sìn àti èyí tẹ́ fi gbádùn ara yín.
A lè kọ́ ni fún.
A lè kọ, o tún wá lè kọrin. Ọkọ lè sọ fún ọkọ tí ọkùnrin tí ń jẹ́ akọrin, ó lè kọ orin ìfẹ́ fún ìyàwó ẹ̀. Ìsìlámù fàyè gbà, wọn là ń pè ní gazal. Ìsìlámù tó fàyè gbà kó kí kó máa forin kíyàwó rẹ̀ ẹ̀wọ̀n kìnìún kan máa ìdálé kìnìún kan gbọ́ bá sì máa tò tí ó tò tẹ́rí ìyàwó ọmọ wú. Ìsìlámù fi àyè gbà kọ́sáàbùrú mi gazal ẹnu pé ìsọkúsọ ọ̀rọ̀ ni ò gbọ́dọ̀ jáde ńbẹ̀ léyìí tí wọ́n bẹ̀ sì yẹ àbí láti máa ṣe fún ìyàwó ìyàwó ní ọ̀dà fún gbogbo ẹ̀ láti ìyànyà. Irú orin múrítọ́ndà tí mo kọ́ ń jò ní ẹlòmíì ọ̀dà standing tí ń wí, àmọ́ n tó ń wò ń bẹ̀ ni wípé ẹ̀ wò làwọn àfáàṣe lè máa kọ́ ni wọ́n ní ah àbọ̀wọ̀ ṣe ní kọrin òun lárúbáwá tá a fi irú àṣánù mi ń kà tí mo wí nísìn ọ̀là kó jíde lárúbáwá ni. Bọ́ bá jẹ́ pé òun Yorùbá náà lọ́ba kọ́ kí ànábì bẹ́ẹ̀, ó ti yé báwọn á kì í bẹ́ẹ̀ ọ̀gbọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ah, ah.
Bá jórin Yorùbá náà ni a kọ́.
Ìgbà múrítọ́ndà lọ Mákà tọ́ a darí ń pé mọ̀dágbére Mákà fáráyé o, mọ́lọ́mọ́bọ̀ mi ọ̀bọ ọmọ jẹ́ ọ̀pọ̀ lọ́lọ́ tí òde o, a ò fi yọ̀ wọn rárá fi ń gbórúkọ Ọlọ́run ga, la ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ dákun tó wíwùn ṣé kò dáa?
Ó dáa.
Olóhùn dágbére Mákà fáráyé, òun sì lọ, òun dé, nǹkan ò ṣe òun. Ọlọ́pọ̀ lọ́wọ́ lọ tí ò dé, aláàfin yọ̀ wọn, ọlọ́àfin gbórúkọ Ọlọ́run ga ni.
Ọpẹ́ ní fi ń dá.
Ó ti yé báwọn. Ọ wá ní ìwọ̀n tún kọ̀ọ̀kan bọ̀ wáyé pé bọ́ ọ bá jòkó mọ́sálásí nítorí látòní di ọ̀la lérí ẹ̀ṣẹ̀ tó bá mọ̀ mọ̀dá, ò lè ráforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ọgbọ́ Bọ́ bá jòkó mọ́sálásí lérí ẹ̀ṣẹ̀ tí ọmọ mọ̀dá, ò lè rí àforíjì lọ́dọ̀ Ọlọ́run.
Àgbọ́yé bàbá.
Wáàsí orin ni, orin a máa bẹ́ nínú wáàsí.
Ó fi kan sọ̀tàn wípé Ànábì Nóà sọ̀rọ̀ fáwọn aráàlú, olójó kan máa rọ̀ lọ́jọ́ sí o, olójó yìí máa rọ̀ débi pé ẹni wọkọ̀ Nóà nìkan ni kò ní rí. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ànábì Nuhu ló fi sọ irú èyí tí mo sọ́njọ́ ní yìí pé àṣírú àṣàrìdì orin tá a fi sọ ìtàn.
Sàdìdí.
Ń pé bí eré bí eré òjò náà bẹ́lẹ̀ o, àwọn tọwọ́ kọ́nú ànìkan ni wọ́n là ó kíní kan, àwọn tí ń pè tí ikún tán nírọ́ nínú à ń pa. Wọ́n wá ń pariwo Núwà sílẹ̀kùn káwọlé, Núwà ò sílẹ̀kùn lómi fi mú wọn dẹ́dẹ́.
Allahu akbar.
Wọ́n ń pè ẹni awí fún ọba jí ó gbọ́, ẹni asọ̀rọ̀ fún ọba jí ó gbà, bí ọba ti gbọ́ bí ọba gbà, ó ní wọ́n sá máa wòran, ó ní àbámá kì í síwájú ọ̀rọ̀. Ẹ wo orú àwọn orin yìí, orin ni àmọ́ wà sí ni kó á lùlù síbẹ̀ kò sábúrú mẹ́,
Insha Allah.
kó lùlù síbẹ̀ kò sábúrú mẹ́, kó ta piano sí kò sábúrú mẹ́, kó ta jìtá kò sábúrú mẹ́, kó lu jáàsì kó lu ṣẹ̀kẹ̀rẹ̀ kò sábúrú mẹ́. Gbogbo irinṣẹ́ tí wọ́n ń kó wọn là ń pè ní al-ma'azif, àwọn àlàtù ash-shi'ri. Òun ni òun la kọ́ nísìn, orin òun lẹ́nu mi ọmọ awu à ń sọ fún wọn, fún sọ fún ọ pé kó bẹ̀rù Ọlọ́run. Ọ wá gbọ́ ìbẹ̀rù Ọlọ́run wọn máa wá ní ẹ wo bí ṣe ń kọrin, òpònú ni ọ, tó ń kọ́ bí orin ni ó wò, má wo orin. Èdè Lárúbáwá nìkan làwa máa fẹ́ pé ntí orin Lárúbáwá nìkan, inú Lárúbáwá òsì ní èyí tó jẹ́ ohun ìkọkúkọ ńbẹ́ńbẹ́ bí àwọn orin Òmùrú case gbogbo alasama.
Àwọn òbẹ́sẹ̀ lágbára.
Àwọn òbẹ́sẹ̀ Lárúbáwá ẹ pé gbogbo ntí ńbẹ́ńbẹ́ ọ̀rọ̀ sọkúsọ náà lọ́wọ́ àmbẹ́. Wọ́n bá wá fi ṣe wáàsí fẹ́ lómi àbí wọ́n fi ṣe útúbà fẹ́ lómi, kí wọ́n fi orin Òmùrú case ṣe útúbà, ẹ wà ní àmín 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 nàhàlà àmín àmín àmín.
Tí sì ròyìn owó obìnrin.
Ń sì ń ròyìn òhun obìnrin, ó sì máa sàmì.
Ó sì máa sàmì.
Nígbà tí ọgbọ́n nǹkan ti ń wí. So èyí ń túmọ̀ wípé wọ́n ní dá ó rí pé bẹ́ẹ̀ tí ń gbogbo ẹni bẹ́ẹ̀ lérí mi.
Orin dáa. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run mú èmi ní ẹ̀bùn tí n bá ti gbọ́ lẹ́ẹ̀kan, bá ti gbọ́ nǹkan lẹ́ẹ̀kan, ó ti dúró. Mo ìjogún ọdún nígbà mi. Òṣùpá náà máa kọ̀ọ̀kan pé bàbá ní ọ̀kàn wá, ó ti bá wọn, ó lè kẹni tọ́kàn wá láfi ní ká máa fi tí ọ̀dà kẹnìkan, ó lè kàn ọmọ làkejì kọ̀ọ̀kan ni.
Wá sí ni.
Ẹ wo rin wá sí ni. Ó ti yé bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, kò sábúrú nbí kí akọrin eléyìí ń dó bá wọn. Ẹlẹ́ẹ̀kejì, kí ló wá fa ìyapẹ́ ẹnu táàfin ìyapẹ́ ẹnu láàrin mùsùlùmí? Ìjẹ́ ìyapẹ́ ẹnu ṣẹ̀ṣẹ̀ dé lásìkò tiwa yìí ni àbí tí ń bọ̀ tẹ́lẹ̀? Káì, àtijọ́ tá nábì ti wà náà làwọn sàábé ti bẹ̀rẹ̀ sí ní takura wọn.
Alayhi wa sallam.
Níjọ́ tá nábì ti wà náà ti ń yapẹ́ ẹnu. Ìsìláàmù dé, ó dé pẹ̀lú ìyapẹ́ ẹnu ni. Àwọn mùsùlùmí, Ọlọ́run ní bọ́bá yẹ kó òun bá fẹ́ ni laja'alakum ummatan wahida, ìyẹn bá sọ yín dẹ́yọ̀ kan tẹnu yóò kó lẹ́ẹ̀kan, àmẹ́nu wa ò ní kó. Torí ẹ̀ ló jẹ́ ó ṣe etí ní méjì, ló jẹ́ ó sẹnu lẹ́yọ̀ kan, torí pé n ti ń jáde lẹ́nu pọ̀. Ọba yẹ pé tí kan ní tí kan ó di ọba ní kétí ó pé méjì, gbàtẹ́lẹ̀ ọba fi gbàtẹ́lẹ̀ náà gbà yọ padà máa balance ní ara wa nú ọpọlọ.
Ara wa.
Ó ti yé.
Naam.
Àkọ́kọ́ khilaf lẹ́yìn tí mo alápèjúwe láyé ànábì, ànábì rán àwọn sàábé lọ sí ọ̀dọ̀ Bani Qurayza. Ànábì rán wọn lọ bẹ̀. Ànábì wa ń sọ fún wa wípé ẹ̀yin tẹ́ ń lọ yìí o, la yusalliyanna ahadukumul asra illa fi Bani Qurayza. Ẹnìkan nu yóò gbọ́dọ̀ kálá asáré lójú ọ̀nà o, àfi kẹ́ ẹ dé ọ̀dọ̀ Bani Qurayza, kẹ́ ẹ dé mọ́rán yín nígbà tí ìrànlá yẹn lógún mọ̀sọ̀. Ẹnìkan ò gbọ́dọ̀ kírun lọ́tẹ̀, ẹ má kírun nígbẹ̀dẹ̀, ẹ má kírun bí báyìí, àfi kẹ́ ẹ dé Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ tó kírun o. Wọn làwọn gbọ́. Nígbà wọn dojú ọ̀nà tí wọ́n dé bí ọ̀tẹ̀, alásàrì dé bá wọn. Nígbà alásàrì dé, àwọn wọn bá pín méjì níyapẹ́ ẹnu bá dé. Làwọn kan bá ní alásàrì ti dé, ẹjẹ́ àsàlù àlá. Làwọn kan ní káì a ẹ takò ọ̀rọ̀ ànábì, ànábì ní àfi ká dógómọ̀ṣọ́ kí a kírun. Lẹ́nìkan bá ní a sá ànábì lọ́lọ́run ni, lóòótọ́ ọ̀gá wa ni, àmọ́ Ọlọ́run ní ń pàṣẹ fóun náà. Ìjọ tí ó sì fún wa láyà, ìtọ́ sọ fún wa ní wípé ká kírun lásìkò ẹ̀. Kìtàbà mọ̀kúta lókè, tábà wa lo kìtàbà mọ̀kúta àfi ká kí nísìnyí o. Babalá adébà ní Kùráìsọ̀ yóò bá máa lọ́wọ́ o, òun náà ló sì fún wa láyà. Ọ àwọn méjì wa ni lóòótọ́ òun ló fún wa lóòótọ́, àmọ́ àní takọ̀ ga. Làwọn yóò bá gbé àgán sàlùwàlá, àwọn tó sáfù, àwọn tó ń wá dún wọn. Nígbà káwọn tó ń la wọn bá rí kó wọn tètè parí, àwọn bá ń lọ sí wọn kí ẹ máa bá wa lójú ọ̀nà. Àwọn wá dọ̀hún wa lọ kírun.
Inú wọn á fi àwọn tí wọ́n kírun, wọ́n fi wọ́n sínú. Nígbà wọn padà dọ́dún sí Ọlọ́run kọ́sìm, Wọ́n rojọ́ gbogbo nǹkan bá bọ̀ tán, wọ́n ní ya Rasulullah, sórí àwọn eléyìí àti ẹni tó ṣáájú wọn mọ́mọ́ yìí, ó ti bá wọn, wọ́n tako àṣẹ rẹ̀ ànábì.
Ayakumullah.
Wọ́n lè sọ fún wa pé wa man yushakiki Rasul, ẹni bá tako ànábì tó gbà tó lẹ́nu tó náà kó ànábì ọ̀gbẹ́ni sọ̀hún min ba'di ma tabayyana lahul huda. Wọ́n á sọ bẹ́ẹ̀. Wọ́n kírun lójú ọ̀nà tó sì ní báyìí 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 báyìí. Ànábì dákẹ́, ọ̀gbọ́.
Ayakumullah.
Ànábì wa dákẹ́ kí wọ́n á ṣe kí ni wọ́n á kí lójú ọ̀nà. Ànábì wa rẹ̀ ni. Ntẹ́ ẹ bá bọ̀ bó lẹ pa bó làbọ̀ ntẹ́ ẹ bá bọ̀ wọ́n á jíṣẹ́ tán, ànábì ogun ẹ̀ sàlùbáríkà ẹ̀ máa lọ. Ànábì wí nkankan. Walam yakul shay'an sallallahu alayhi wa sallam. Kò wí nkankan. Àwọn àfa wa ní ńgbà tí ò wí nkankan, èwo la fẹ́ tẹ̀lé? Ta ló wà lójú ọ̀nà náà méjì? Wọn láwọn méjì náà ló wà lójú ọ̀nà. Ẹnìkan òun tẹ̀lé àṣẹ Ọlọ́run, ẹnìkan òun tẹ̀lé àṣẹ ànábì. Ó ti yé báwọn. Ọlọ́run sì ní bẹ́ẹ̀ bá fẹ́ kí n fẹ́ràn yín, ẹ tẹ̀lé ànábì. Wà àti Allah wà àti àwọn wa ló méjì wọ̀.
La ilaha illallah.
Àti Allah wa rasulahu.
Ànábì ò láwọn tí wọ́n kí lójú ọ̀nà, táwọn tí wọ́n kí lójú ọ̀nà kò ní wọ́n wọ̀.
Ah, kò ní pé ẹ takò mí, ẹ wọ̀ ná. Kẹ́nìkan wá ní ẹ ó takò ànábì, ẹ ẹ ẹ ẹ wà lè fa ọ̀pọ̀ àwọn màláíkà Ọlọ́run, ọ̀pọ̀ àwọn màláíkà Ọlọ́run. Ẹnìkan lè pa màláíkà, màláíkà àwọn strong nù. Ẹ pé irùngbọ̀n ni wọ́n ń pa, irùngbọ̀n ni ń pa màláíkà, ẹ ọ̀pọ̀ màláíkà jà. Gbogbo àwọn tíra alágbárí.
Tẹ́yìn bá ti lọ ṣéèdì ní òun náà pa màláíkà nù.
Òun náà pa màláíkà nù.
Àyè ti pa màláíkà Pẹ̀lú ṣéèdì tẹ́lẹ̀.
Ẹ ẹ màláíkà bò. Màláíkà ti bò.
Ẹgbẹ̀rún mọ̀ ń pa lójú.
Kọ́sìm.
Ayakumullah.
Khilafu lójú ayé
Ànábì sallallahu alayhi wa sallam.
Nítorí bẹ̀rẹ̀ nù. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí wọ́n lọ gasuwatu bani salasil, sátú salasil, amúrò ọmọ aasi, òun ni ọkọ́ dà wọn lọ, ló lídìí wọn lọ ogun yẹn. Àwọn sàábì lọ, ọwọ́ adi ló òun ni olórí wọn, òun ni kọ́ ìdù jeish. Ọwọ́ asùn, ọwọ́ alálà lójú oorun pé òun bá obìnrin láṣepọ̀, ọ̀dà nǹkan ara. Ọwọ́ ajé àsìkò tútù bí irú ọyẹ́ tá a wà yìí náà lásìkò náà. Ọwọ́ adi láàárọ̀ wọn yọ wẹ̀ jẹ́nàbà, omi tútù ò sì gbọdọ̀ kan la, torí wípé ara rẹ̀ ò kò strong dáadáa dípò tó lè lomi tútù, yọ dà nǹkan sí la, wọn ò ní rógun wọn jà dáadáa. Ọwọ́ àṣẹ táyà mọ́mu, omi sì wà. Àwọn yàrá lè gbomi fún kí imam omi ní àìfilẹ̀ wọ́n àṣẹ táyà mọ́mu àni omi rè tá a bá sì rómi ní táyà mọ́mu tó di ọ̀ràn yàn. Ọwọ́ àfi kírun fún wọn bẹ́ẹ̀. Àwọn kan wá fi sínú wọn dọ́dọ̀ ànábì, wọn sọ fún ànábì pé tọ̀ ẹni ọ̀ràn wa lè báwo, ẹni oní ọ̀tẹ̀lé wa lọ ńgbà nǹkan báyìí báyìí tó ṣẹlẹ̀ sí ni ó rómi kò lóo, wọ́n ló ṣe ní bàbá rómi má ló tọ́ táyà mọ́mu, táyà mọ́mu ló lò ó. Èé ṣe amúrò máa sí, èé ṣe tó lo táyà mọ́mu máa wùjú dèlè máa Tó ṣe rómi.
Tó ṣòro mi.
Amúrò wa ní bẹ́ẹ̀ ni ìwọ náà ló fún wa ní àyà ń jòrè tó ní Ọlọ́run sọ pé wala taqtulu anfusakum, Ọlọ́run ní ẹ má fọwọ́ ara yín para yín o. Àwọn tí ń sè ń sè ń lára omi tútù ọ̀gbọ́dọ̀ kan la, bóun bá ní kó òun ó lò ń torí pé òun rí omi yóò kó báwọn àyà òun náà mọ̀ tẹ̀lé. Anabi wa rẹ̀ ni anabi wa fọwọ́ gbà pé ọmọ akẹ́ni ẹ má lọ. Anabi nu wọ́n bá jẹ́ ọ̀dọ̀ tiwa yẹn wọ́n lè bẹ́ẹ̀ lé báwọn.
Sallallahu alaihi wasallam.
Nígbà torí pé oró mi wá ń ṣe táyà mámú, èyí wọn náà tún wà báwọn. Ìgbà tá anabi wa kú, khilafu kan tó rè lọ́dọ̀ àwọn sàábì sẹ́mi àpá àti rí khilafu wọn lójú wa fi hayati rasul wa ba'da wafatihi, lérí òkú ànábì ipò kú kalẹ̀ tó ń ṣe Ọlọ́run bẹ́ńlẹ̀ awalu khilaf lẹ́yìn gbàtà ànábì kú náà, Sayyidina Umar òun mú ìdá wa ń gbà wọn ní ànábì kú, Umar ọba dé pẹ̀lú ìdá lọ́ fa ìdá yọ, àwọn èrò ti pé bíbà. Umar ta ní ta àwọn onípa ànábì kú, wọn ní ó ń ṣe Ọlọ́run ó kú mbẹ́nu lé ta ló bẹ àwọn mùnáfìkì kan ni wọ́n dọ́gbọ́n rẹ̀, ó ń ṣe Ọlọ́run sùn ni. Ah, torí làákàyè rẹ̀ ó ti lọ nígbà tá ànábì àràfẹ́ ànábì ẹni tí ń bá tún gbọ́ pé ń sunkún pa ànábì kú, ń bẹ irí ẹ̀, ń bẹ irí ẹ̀. Àwọn yẹn wá ní alá ànábì ti kú ni, ó ní ànábì ò lè kú, oníkọ̀ ó ní ànábì oníkọ̀ gbọ́dọ̀ kú, tọrọ ń wúri ayé àti ń sọ pa ànábì ò ní kú. Ah, ájọ ọ̀kan lọ́mọ.
Anakumullah.
Umaru ló ń wúri ayé àti ń sọ pa ànábì ò ní kú inú Al-Qur'ani. Ah, wọ́n á ní ayé àwọn ni ó ní wa kadhalika ja'alnakum Ummatan wahidatan litakunu shuhada ala nnasi wa yakuna ar-rasulu shahidan alaykum. Ẹ bá ń wáyà náà, ìrántí bí àyà wọn wáyà lọ ní ìrántí ẹ̀. Wa kadhalika ja'alnakum ummatan ṣé wahidatan ni àbí nǹkan litakunu shuhada ala nnasi.
وكذلك جعلناكم أمة وسطا.
Ẹ̀hẹ́n, wá sọ àtayọ̀ dà fún ọ.
لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه وإن كانت لكبيرة إلا على الذين
Hadallah.
وما كان الله ليضيع إيمانكم.
Ẹ̀wọ̀n kan.
إن الله بالناس لرؤوف.
Àyà tí Umaru mú wárì. Wakadhalika, Ọlọ́run ní bẹ́ẹ̀ lórí.
جعلنا
Ja'alnakum ummatan wasata. Àṣeyín níjọ tí ò ní gbóná jù, tí ò ní rọ̀ jù, umma wa nu. Bí mùsùlùmí bá ti gbóná jù, kìí ṣe ìjọ Islam. Islam ò gbọdọ̀ gbóná jù, kò gbọdọ̀ rọ̀ jù. Yóò gbé gbígbóná wá níbi tó yẹ kí gbígbóná wá, yóò rọ̀ níbi tó yẹ kí ó rọ̀. Islam ń rọ̀ fún mùsùlùmí, a sì lè fún kèfèrí. Ashiddaa'u alal kuffari ruhamahu bainahum. Àwa ò lóyún mọ́, àwa ń jẹ́ ashiddaa'u alal muslimin wa ruhamahum bainal kafirin.
La ilaha illallah.
Mùsùlùmí ran kèfèrí lọ́wọ́ lónìí. Tẹ́ ẹ bá rí kèfèrí kan tó bá dájú kọ àfa kan nísìn, ẹ sì rí mùsùlùmí tó lè kún ìbáyìí ló ṣe gẹ́tì ẹ̀, páàsì ẹ̀rí, páàsì ẹ̀rí bó ti rí ni.
Ọ̀tá Ọlọ́run tún ní sọ̀pọ́tà.
Ọ̀tá Ọlọ́run ó tún ní sọ̀pọ́tà lọ́dọ̀ mùsùlùmí. Àwa ṣe yín ní ìjọ àárín gbùngbùn.
Litakunu
Litakunu shuhada ala nnasi, ẹ máa jẹ́ ẹni tí ó máa jẹ́rìí àwọn èèyàn wípé wọ́n sin lọ́hùn àbí wọn ò sin lọ́hùn. Ẹ̀yin máa supervise àwọn èèyàn. Ẹ wò nǹkan, ẹ̀yin máa supervise wọn. Tẹ́ ẹ bá wọn supervise wọn, wa yakuna rasulu alaykum shahidan, ànábì ó máa wá supervise ẹ̀yin náà.
وما جعلنا القبلة التي كنت عليها
Ibùdájú kọ́ tó ń dájú kọ́ ní tó jẹ́ àṣẹ bẹ́ẹ̀.
إلا لنعلم من يتبع الرسول
Afẹ́ ká mọ ẹni tí ó tẹ̀lé wa ànábì láfi ni wọ́n dájú kọ gábàsì.
ممن ينقلب على عقبيه.
A sì fẹ́ mọ àwọn tí ó yẹ̀yìn padà tí wọn ò ní kọjú síbi ọkọjú sí.
وإن كانت لكبيرة إلا على الذين هدى الله.
Bọ́ba tiẹ̀ wá lágbára tó lé fáwọn kan láti dájú kọ gábàsì kírun, àfàwọn tá a bá fọ̀nà hàn nìkan ló kù.
وما كان الله ليضيع إيمانكم.
Èmi Ọlọ́run ọ̀fẹ́ ba ìmánì ìfẹ́ fi ráre ni.
إن الله بالناس
Làrọ̀hún.
رحيم.
Sayyidina Umaru nígbà Ọlọ́run wá sọ bẹ́ẹ̀ pé ká nábì ọjọ́ ṣe yí dà lé iná, ẹni tọ́lọ̀ ní ọmọ supervise wa, tó bá kú, ṣé nǹkan ọ̀bàjẹ́? Bọ́ọ̀yà wa nígbà náà kú, kò gbọ́dọ̀ kú, Ọlọ́run ò gbọ́dọ̀ pa, torí ní tó gbé kalẹ̀ fún wa ni pé ó ní kó máa supervise wa, ó sì gbọ́dọ̀ supervise gbogbo àlùmọ̀ rẹ̀ tálíkì àmọ́ fi dé ni. Kì í jẹ́ pé bẹ́ẹ̀ gbogbo wa yóò ti kú, òun nìkan náà ṣẹ́kù. Ẹ wò sẹ́ẹ̀rì pé sẹ́ẹ̀rì, ẹ wo nǹkan, sẹ́ẹ̀rì pé ó ní nǹkan gbẹ́sẹ̀ lé ọlẹ́rìí àbí ọlẹ́rìí?
Ẹni tó ń ṣọ́yàn.
Ẹni tí ń sọ yẹn gbọ́dọ̀ kú.
Tó bá dìde.
Ọba ti kú, gbọ̀n bàjẹ́. Ṣé ẹ wá ẹ ń gbà náà ànábì kú, ẹ wọ́n lé ẹ jí oúnjẹ Ọlọ́run wá jáde. Tí bá tún gbọ́ pókú yín bẹ̀yìn ní erí. Ibi wọn ti ń fà lọ, gbogbo sàbẹ̀ dákẹ́, wọn ò rí nǹkan lè fi ibi dànù. Ẹ̀kìtìláàfù nu ní Abubakar bá dé. Èwo ló dé? Kí lè ń gbáriwo? Kí ló ṣẹlẹ̀? Wọn ni Umaru ló ní ànábì òkú nulẹ̀. Ń gbọ́ oníbẹ̀ ni ọba káyà àwọn fún Abubakar. Abubakar ní ókè ntọ́ gbẹ́sẹ̀ lẹ́nu, èmi wá rí àyà kan tó bì dànù. Ó ní kí ni àyà náà? Ń pè wà má Muhammadu ní illa rasul qad khalat min qabli rusul afain mata aw qutila inqalabtum ala aqabikum wa man yanqalibu ala aqibihi falan yadurra Allaha shay'an wa sayajzi Allahu shakirin.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل.
Abákìrì wípé anabi tó kù yìí, òjíṣẹ́ Ọlọ́run ni lóòótọ́, kọ́díkà láti mẹ́ńkọ́ bolẹ̀ ẹrú. Àmọ́ àwọn ọmọ lè máa pé àwọn anabi Musa ti kú o, Anabi Isa ti kú o, anabi Adama ti kú o, anabi Nuhu ti kú o. Sọ ma pé òun lọ àwọn lọ gbaṣẹ́ fún nígbà ogun wọn kú, èsì tó wọn ní kú.
Afa ìmọ̀ta.
Bàbá wa ló kú tọ́lọ́gbà kó kú.
A ó kù tí la.
Àbí wọ́n bá pa á lójú ogun, ńkọ́ lábútúmù àlà àkọ́bíkùn. Ìwà Umaru àtẹ̀yìn mùsùlùmí, sẹ́wàá lẹ́ẹ̀sìn lọ́wọ́ mọ́ ni nítorí pé anabi kú? Man kana ya'budu Muhammada fa inna Muhammada qad mata. Ẹni bá yẹ pé anabi lọ́wọ́ sìn láyé, anabi ti kú, ó ti kú o, Umaru ó ti kú. Wa man kana ya'budu Allah, ẹni bá yẹ pé Ọlọ́run ní bá ń sìn, fa inna Allah hayyun la yamutu wa lam yamut. Kò kú rí, kò sí Ọlọ́run ò ní kú, àmọ́ òun nu ẹni bá lóhun òsín lọ́hùn máa ń torí ẹ̀ falan yadurra Allah shay'a, kò lè kó nira bọ́lọ́hún wà táyé ẹ̀jì ṣe láhùn ṣáàkiri. Ọlọ́run ló wọ́n san gbogbo ṣáàkìrù lẹ́sàn ọ̀hún náà ni.
Gbogbo àwa ṣáàkiri.
Ẹ̀ẹ́n bá ń jẹ́ ṣáàkìrù.
Gbogbo àwọn ṣáàkiri.
Ọlọ́run ní gbogbo ṣáàkìrù yín san lẹ́sàn.
Sáyà jìsí láwù ṣáàkiri náà.
Ọlọ́run tó jẹ́ ìsọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ̀hẹ́n, wá sàyẹ́ jì sí lọ́wọ́ bọ́bá sì lọ́lọ́run lóhùn ní sọ ṣáàkìrù lẹ́sàn, wọ́n mú ẹ̀rí wá tó fi wíwẹ̀.
Ó tún ní wà ká
Ṣáàkiri jáde.
Wàkánà Allahu shakiran alima.
Ó tún dá wa lójú.
Ẹ̀hẹ́n, naam, èmi èyí ń ní ìdá fi bọ́ lọ́wọ́ Umaru, ìdá bọ́ lọ́wọ́ ẹ̀, Umaru bá dákú. Gbà tí wọ́n wá tají, wọ́n ní wọ́n dààmú lélẹ́, ọwọ́ ají, wọ́n ní ẹ́ nípa ànábì kú, a jẹ́ pé gbogbo àyínà làwọn kú. Ẹ wo àyà náà làwọn méjèèjì fi àyà lẹ́nu kíní kọ́ lò, àyà lẹ́nu kejì lò, ẹni tó wọ́n sì sọ wọlé. Àmọ́ ń táwọn sàábé ní ni pé bẹ́ẹ̀ nìkan bá dájọ́ kan tí ẹlòmíì bá dé tó bá rí ẹ̀rí tó bì í dànù wá, ẹni tó wọ́n jùlẹ̀, àwọn èé jùlẹ̀ yàn.
Anágídí.
Agídí wa pọ̀.
Lórí irọ́.
Àwọn ò ní jùlẹ̀. Ó di mélòó?
Odi méjì.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé àdìsí anabi Muhammad, àwọn sàábé nígbà tá anabi wa lọ tán, àwọn sàábé náà máa wá dájọ́ fàtiwá, wọ́n á máa ṣe fàtiwá, tẹ́nìkan ó sì dé tí ó bi dànù, wọ́n á máa ṣe bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Abubakar, ẹnìkan wá bá wípé ǹjẹ́ ẹ grandma alijada grandma, ǹjẹ́ ó lè jogún ọmọ mẹ́? Ọ̀rọ̀ fara yìí nù sẹ̀ríà nù. Ǹjẹ́ girama lè jogún ọmọ mẹ́? Torí wọ́n wá nù Kùránì, kò sí mẹ́ nínú Alukurani mi tó ti ní kí girama jogún ọmọ mẹ́.
Ọmọ rẹ̀.
Ẹnìkan á bí àná Abubakar láyé kìláfà rẹ̀ wípé ẹ dákun, ìyá òun ní ìyá ọmọ tó ẹni tó kú yìí, ìyá rẹ̀, wọ́n sì láwọn ò ní fún mi lógún. Mo wá gbọ́ náà, mo ní fún wa báyìí pé ẹ bá ń gbógun tèmi lọ́wọ́ wọn. Abubakar ní àárí ẹ̀rí fún nínú Alukurani, àárí fún tó kọ̀ sẹ́rí fún. Ó ní ṣé èmi wà ní gba ogún kankan? Nínú sùúrù, má jẹ́ ń sáré da, jẹ́ ń tún fi lọ àwọn sàábé yòókù. Ọba pa àwọn sàábé, àwọn kìbárò sàhábà pétọ ọbùnrin ẹni tí wọ́n gbé wá bá mi rèé o, mo sì wọnú Kùránì yẹn bá, kí ni ń tẹ́ ẹ nílẹ̀ rí? Nígbà wọn wí bẹ́ẹ̀ pé kí ni ń táwọn nílẹ̀ rí, ní ẹnìkan tí a ń pè ní Mugira bunu Shu'ba, sàábé ni Mugira bunu Shu'ba. Òun wá ní ìwọ khalifa nabi, òun lẹ́rìí. Wọ́n ní kílẹ̀ rí náà? Ó lóun bẹ lọ́dọ̀ anabi ńjọ́ kan tí irú nǹkan báyìí ṣẹlẹ̀, tí ìyá òun wá, anabi ní kún fún un ní sùdúsù, kí ló ń pè kí náà, 1/6, kún fún sùdúsù mbẹ ní girama bẹ́ẹ̀ ìyá yà. Ó ní anabi wíwẹ́ ní anabi ó lóun ti gbà ọ gbọ́. Ta ló tún wà mbẹ́ ńjọ́ náà? Ó ní Muhammadu bun Muslima, ó ti bá òun náà wà mbẹ́. Ọba ni wọ́n pè wá, bá pè dé pé ọ̀rọ̀ kan la dá dóde ọ báyìí báyìí báyìí. Ó lóun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́, ànábì fún lóòótọ́, ànábì fún tọ̀ ẹ fún ìyá yìí náà àti rẹ́ẹ̀rì. Ẹ́ ó tán pẹ́ nígbà tí rẹ̀yìn méjì tó ti ní bẹ́ẹ̀ ni ẹyẹ fún ní ẹnìkan bá ní abẹ́ ni kọ́dà nínú ẹnu ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ kàn nù mú àtàmálìkì, ẹ sì kàn nù àwọn àdìsí bẹ́ẹ̀. Ọ̀kan tó wá ń bẹ tí ànábì fún girama méjì, ìyá ọmọ tó kù yìí, ìyá bàbá rẹ̀ àti ìyá ìyá rẹ̀, àwọn méjì ń bẹ. Ìyá bàbá wa wá sọ́dọ̀ ànábì, ń dé báyìí dé, ìyá ìyá náà dé ni. Ìyá bàbá ní èmi gbé bàbá rẹ̀, àbá ọmọ tó kù yìí, àwọn náà ní èmi ní ìyá ìyá rẹ̀. Ànábì ní ẹ̀yin méjèèjì, ẹ̀pín sùdùsù mara yín lọ́wọ́, ẹ̀pín mara yín lọ́wọ́.
1/6.
Òun bẹ lọlé wo yín lọ́dọ̀ Amadu ọmọ àǹbàdì mùsùlùmí rẹ̀ ọba mbẹ lẹ́yìn tí mo wí. Èyí tá ànábì sì fún ẹnìkan tá a sọ yìí tó jẹ́ nìkan ṣoṣo.
Ọba ìhun bíi Sunan Abi Dawuda òyìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó lè kàn bẹ́ẹ̀. Ó tún wá kankan bíi Muwatta Maliki, èyí tí Sayyidina Umaru tí arákùnrin tí arábìnrin ọdẹ ọ̀dọ̀ rẹ̀ báyìí, òun wá jẹ́ ìyá ìyá. Ó ti dọ́dọ̀ Umaru láyé khilafa tiẹ̀. Umaru wá fún ní sùdùsù rẹ̀ ńlọ tó báyìí dé, ìyá bàbá dé ni. Ìyá bàbá dé ní à ẹ kò sí àkànlẹ̀ mọ́, wọ́n ti fún ìyá ìyá ń sùdùsù ní ọ̀kan náà àwọn àǹsọ́rù wa ní wá wá Amirul Mu'minin náà òun ní ṣe bẹ́ẹ̀ o. Sọ ma yí pé ìyá bàbá yìí lẹ́sẹ̀ ńlẹ̀ ju ìyá ìyá lọ o. Ó ti bá wọn torí ìyá ìyá kò sí ń tọ́kan o. Ìyá bàbá yìí ní ẹsẹ̀ ńlẹ̀ ju ìyá ìyá lọ. Ọba ní ọkẹ́ kún ó pè tọ̀ ń wá ẹ̀ẹ́mẹ́jẹ pin mara yín lọ́wọ́. Gbogbo ń ta wí kò sínú Al-Qur'ani, àdìsí ni wọ́n ṣe kíni, òun ni wọ́n yanjú ẹ̀ báwọn sàábé sí ń ṣe kìláàfù ní Àní ara wọn nù ni.
àárín ara wọn nù. Tí ó ti dàrú.
Kí ni wọ́n ń fa ìtìláàfù bẹ́ẹ̀? Kí ni ń fa ìtìláfàtì bẹ́ẹ̀? Òun ni wípé inú àwọn nǹkan tí ń fa ìyapẹnu láàrin àwọn mùsùlùmí látọ̀dọ̀ àwọn sàhábà, òun ni wípé àdìsí tí ajísàkírò ọ̀kan lọ́mọ torí kò dọ́dọ̀ tèmi, èmi ò ti wá dájọ́ pẹ̀lú làákàyè mi pé ńgbà tá àràdìsí wọn lọ sí báyìí, tẹ́ni wọn bá wá ń gbé lọ tó bá pàdé ájọ ọ̀kan lọ́mọ ń gbé báyìí báyìí kọ́dà nǹkan wọn ni ah rárá o, kò rí bẹ́ẹ̀ o, torí mo rádìsí tó bí o tó dá sí o nsó lọ́dọ̀ ẹni tí wọ́n dájọ́ fún ah ìwọ àfáà àtàyè ṣe ọ̀rọ̀ tẹ́ ẹ sọ̀hún, mo rádìsí kan o báyìí báyìí ẹ mú wa àdìsí ọlẹ́gbọ̀n ńlẹ̀ ó sì lẹ́sẹ̀ ńlẹ̀ ah ó kun kí èmi ọ sọ pé ah ntí mo wí òun ìwé ẹ̀ máa wò eléyìí lọ tẹ̀lé ó ti yé. Èyí tí mo kọ́kọ́ rí ni wọ́n ẹ̀sẹ̀ wá rí tuntun míì á kú dànù inú Alukurani. Ẹlòmíì lè má rí.
Masha Allah.
Ọgbọ́, ẹlòmíì lè má ṣe kíni?
Ó lè má rí.
Ẹlòmíì lè má rí. Ẹ Abu Musa al-Ash'ari òun kanlẹ̀kùn má Sayyidina Umar lérí ọ sálámà sí sálámà aleikum tàwa yìí sálámà tán látẹ́rí kòlú bùyú tangeira bùyú àtàkìní.
Tẹ̀sánì tó wá tó sálẹ̀.
Tẹ̀sítázìnú bọ́ pé tẹ̀sítázìnú gan-an ni kìrá àti ọlọ jù tẹ̀sítázìnú àlẹ́ istinas òun ni ká ní mo fẹ́ wá bọ́ ọ ṣe fàájì, mo fẹ́ wá bọ́ ọ nájú istinas nù o ti bá wọn sálámà ní sí sáwájú istinas nígbà wáyé pé sálámà lọ́gbẹ̀ ẹ̀yìn ẹ̀ o ti bá wọn tẹ̀sítázìnú ni àkọ́kọ́ lákọ̀ọ́kọ́ ṣe pé ara lè yẹ lẹ́wọ̀ sàlámù alékún o. Ó ti bá wọn tẹ̀sítánì sùn lọ́wọ́ mẹ́, àmọ́ tẹ̀sításì nù ni ó tù ọgbọ́dọ̀ gba easy ní ó yìí sálámà. Abu Musa al-Ash'ari wọn gba easy lọ́wọ́ mọ́rù wọn ń gba easy ní mo fẹ́ wá rí yín ni tẹ̀sítánì sùn lọ́wọ́ ẹ̀hẹ́n mo fẹ́ wá rí yín ni, mo fẹ́ wá rí yín ni ẹ̀ Amirul Mu'minin, èmi Abu Musa al-Ash'ari ni. Òun sì ń sin nǹkan lọ́kọ́dà kọ̀ dá lóhùn, kò dáhùn rárá. Ok, ṣé kí n wọlé? Tọ́ba yọ ọ wọlé. O ti sálámà tán, kí n tó ní ṣé kí n wọlé? Tọ́ba yọ ọ wọlé nígbà àwọn òkò dáhùn làbú Musa bá padà. Ọgbọ́ ńgbọ́ wa padà ní Umaru bá jáde pé ta ní ń kíbò sílẹ̀ kan pé kó wọn wọlé, wọn lábú Musa al-Ash'ari nínú ni ah ṣé wàá jẹ́ àlejò ní tí ò lè wọlé, tí wọ́n á ń béèrè pé tí kò wọ́n wọlé lọ́ọ́ lè pè wá fún mi. Wọ́n bá pè é dọ́dọ̀ wọn, èyí ṣe tọ́ wọlé tọ́ wọn tún béèrè pé ọ sálámà tán, wọn dáhùn sálámà, ó tún wá ní sẹ́kọ̀ wọlé, èyí ṣe tó ń ṣe bẹ́ẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni ah ó ní ṣe bí ànábì náà lọ́gba àyà rẹ̀ náà ni àyà Ọlọ́run ni, torí pé àfi ká tún béèrè pé ṣé ká wọlé. Bọ́ ọba sálámà tán, ó tún wá béèrè pé adkhul,
Ṣé kí wọlé?
Ṣé kí n wọlé? Nígbà tí ìsìnkú àwọn olójẹ́ ń padà. Umaru ní kò sáyà tó àyà tó sọ bẹ́ẹ̀, kò sáyà kan tó sọ bẹ́ẹ̀ nínú gbogbo àyà Kùránì tó ànábì sọ kalẹ̀. Umaru ní àyà kan tó ní ká ẹsẹ̀ máa béèrè sí ká wọlé òsì. Abu Musa ní àyà ń bẹ, wọ́n ní àní kò sí àyà òun. Lọ́ba ní àyà ń bẹ sẹ́, ó ní àyà tó ní bẹ àwọn wo ni wọ́n tún máa tán tún ní àyà òun bíi tiẹ̀ tẹ́ ń bẹ́ ń bẹ́ ń jọ náà. Wọ́n bá lè pe àwọn ará Madina, àwọn Ansọ́rù, wọ́n bá pè wọ́n dé lọ́dọ̀ Umaru. Ẹgbọ́ aláyà kan tún bẹ tí ó ní káyọ̀sẹ̀ tó máa pé àwọn níbẹ̀ ni anábì sọ, wọ́n wá ká àyà wọn. Umaru ní òkè ah ọjọ́ tí àyà wọn sọ̀kalẹ̀ lọ́dà kó wọn wà lọ́jà tó ń tajà ńjọ́ náà lè wò nù tíra ọba. Umaru ọba àyà wọn òun lọ́jà ńjọ́ náà láyé ànábì. Àyà wọn ti àwọn sàábé ti gbá àyà àwọn ti gbà ṣe rí kọ̀ wá rẹ́ nìkan rán sọ àyà wọn fún pé àyà kan sọ̀kalẹ̀ títí tà ànábì fi kú. Àfijọ́ tọrọ yìí ṣẹlẹ̀ tẹ̀lé bó ti di pé ogun wọn panu pọ̀ pé àyà Al-Qur'an lóòótọ́ ànábì ló sọ̀kalẹ̀ wá wà ní tọ̀ lónìí Òun tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀. So bí àwọn sàhábà yẹn ti lo hayatu wọn nù ni. Àmọ́ lọ́dọ̀ tiwa, àmọ́ mẹ́rẹ̀ náà ń yapa ara wọn, kì í wá fa ìjà. Ẹ wo Imam Maliki àti Leisu bun Sa'ad. Leisu a máa bẹ ní Masari, Imam Maliki a máa bẹ Madina. Ó ti yé báwọn, wọn à wá fojú kanra wọn rí. Tí Leisu bá wá dájọ́ fíkìwù lọ́hùn, tó bá wá di pé fíkìwù rẹ̀ tó dájú ẹ̀ ọba kan Imam Maliki, Imam Maliki ó wá dá a padà. Wọ́n wá ń fi àwọn rasailu, àwọn murasalat, wọ́n fi ránṣẹ́. Imam Maliki ó tún kọ àwọn nǹkan, yóò ní ẹjọ́ tó dáhùn kì í kọ́ bá mú àyà ní àdìsí rẹ̀, yóò fi ránṣẹ́ sí i. Lẹ́sùn náà ó tún kọ wípé òun rí ń gbẹ́sẹ̀ lé àyà tó ń ní, torí wípé àyà la ilaha illallah sẹ́ẹ̀rí tí ń dààmú wájú ọ̀kan lọ́mọ, àyà ní dààmú, àyà àdìsí ní dààmú wa, alukur'an dààmú wa, àdìsí gangan òun ní dààmú wa. Torí wípé ẹ wo nǹkan, ẹ wo nǹkan, aládìsí kan tó ní ẹni ọba ṣe muazinu ọ̀gbọ́dọ̀ gbowó, dàdá ni ọ̀gbọ́dọ̀ gbowó sùn.
Àdìsí sọ bẹ́ẹ̀.
Àdìsí sọ bẹ́ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ gbowó oṣù.
Ee.
Ìgbè lánàá gbowó oṣù.
Tọ́. Àtúnwárí àdìsí kan tí ànábì ní ẹnìkan ó pèrún, ànábì wa fún lówó, wa fún ní nǹkan Ẹ̀hún kan tààrùdù ni wọ́n pè yín, tànákùdù.
Ìtọ́wọ́ bọ̀ ni.
Èwo láwọn tẹ̀lé wa?
Èwo látẹ̀lé? Ẹ gbọ́.
Ọyé.
Bẹ́ẹ̀ ní rí Lẹ́yìnsù àti Máàlìkì wọn jọ ń fi ránṣẹ́ síra wọn bẹ́ẹ̀, aáwọ̀ wa ń bẹ láàrin wọn. Fáwọn èèyàn fi wá mọ̀ yìí pé àwọn ará Masari mọ̀ yìí pé Lẹ́yìnsù àti Máàlìkì wọn ò gbọ́dọ̀ àwọn yìí níbi fíkíw. Àwọn ará Madina mọ̀ pé Lẹ́yìnsù wọn ò gbọ́dọ̀ àwọn yìí. Imam Máàlìkì ní ọ̀rọ̀ tẹ́ ẹ bá ti wá nù Al-Qur'an, tẹ́ ẹ bá ti bá, tẹ́ ẹ bá ti wá nù àdìsí, tẹ́ ẹ bá bá, ẹ wá wo ìjìmáwò sọ̀hábà, kí làwọn sọ̀hábà ṣe lérí ẹ̀, tẹ́ ẹ bá ti bá, ẹnìkan àwọ̀rọ̀ fi làákà ìdájọ́ ẹ yá máa sọ pé láàdìrí. Ẹ bá ti gbé lọ́dọ̀ rẹ pé ẹ máa gbé lọ ni, má fi làákà yìí ṣe o. Níjọ́ náà ó ti yé wọ́n sà wọ́n ṣe bẹ́ẹ̀ lọ. Àárín ìgbà ohun tí àwọ̀ ń pọ̀ ájú ọ̀kan lọ́mọ. Imam Maliki tálíkà lòun, Léyìísù olówó lòun. Léyìísù ní àbáwá sàkámà, Léyìísù ní ìyálà ìyàwó tó bá ta nǹkan oko rẹ̀ lọ́dún, ó lè bọ́ gbogbo odi masari, odidi masari fún ọdún mi. Bílíọ̀nìà ni Léyìísù bùn Sáàd. Ọ àmọ́ fíkìú bẹ́ẹ̀. Àtà Ìmáàmù Ṣáfì ní aléyìísù àfọkáhù mi Máàlìkì. Ìmáàmù Ṣáfì ọmọ kéwu Ìmáàmù Máàlìkì ni. Ìmáàmù Ṣáfì ní Léyìísù ma fíkìú ju Máàlìkì lọ. Ó ní àmọ́ àwọn ọmọ kéwu rẹ̀, àwọn ni wọ́n pamọ́ sí àbí rẹ̀ wọn bá gbé lárugẹ báwọn ọmọ kéwu Máàlìkì sì gbé tiẹ̀ lárugẹ. Àwọn àfáà kan wá ní a bẹ́ẹ̀ ni yóò parẹ́ tó òun fi gbẹdẹmukẹ lo ayé tiẹ̀ ọ̀dẹ̀ òun ó nira fún Máàlìkì ńgbà tó ń lo dáwùlà tiẹ̀ ló jẹ́ kí fíkìwù tiẹ̀ ọ̀sẹ́kù ó fi yín kọ́mpẹ́sìtì òun ni. Ó wá di wípé ńgbà tí nǹkan wá dá díẹ̀ tí wọ́n ní nǹkan tí wọ́n jẹ ńlé, ó wá jẹ Imam Málìkì wá dẹni tó jẹ gbèsè. Ó ṣe kí ni?
Jẹ gbèsè.
Ó jẹ gbèsè.
Mọ́ Mọ́lìkì jẹ́
Ee, wọ́n lè ní wọ́n Málìkì jẹ gbèsè, ó jẹ gbèsè lóòótọ́, ebi àkọọ́lẹ̀ ni. Kí látún wá fi tún gbèsè lẹ́yìn kó jẹ gbèsè?
Ẹ̀kọ́ ilé mi tẹ̀lé àná bí náà.
Ẹ̀hẹ́n.
Ìgbà bí jẹ gbèsè.
Kí lẹ pé?
Ìgbà bí sọkọtọ ọ̀nà.
Tábà nàbí jẹ gbèsè, a ti wá ní sọ ẹ̀wọ̀n tábì yóò jẹ gbèsè, ó jẹ gbèsè.
Yóò ṣe ìbọn.
Èyí wọ́n ṣe ebu lọ́wọ́ akọ lẹ́tà sí àwọn tí ń lọ masiala tí wọ́n fẹ́ ṣe rọ́dù rẹ̀ fún Léyìísù. Ó ti kọ masiala àwọn lérí fíkíù pé òun rí masiala kan tẹ́ ẹ sọ báyìí, kò rí bẹ́ẹ̀ báyìí lórí ọkọ̀ rùdúdù fún nígbà ọkọ̀ ọ wá fi tákàdá kan sí abẹ́ ẹnfúlọ́pù yẹn. Tákàdá òun tẹ́ máa kọ́ fẹ́ lọ fèsì, ọ fẹ́ ṣe rọ́dù masiala ni àyè bẹ́ẹ̀ kọ́, ọ wá ṣe rọ́dù wọn tán, ọ wá rọra fi ẹni pé inna alayya dayna wa uridu qada'aha, kò tí ì bá wọn wa afidni mimma afadaka Allah.
Ọlọ́run ṣàánú ẹ̀yin ẹ̀.
Ọlọ́run ṣàánú ẹ̀yin, ẹ dákun, ẹ bá ń fowó ránṣẹ́ o, torí mo jà ń gbèsè kan díẹ̀, kò sóúnjẹ ńlé ntẹ́ ẹ bá ní lágbára ìfẹ́ ránṣẹ́ sí mi lè ka àwọn ànútíra. Kò tí ì bá wọn. Ńgbà àwọn ọmọ dọ́dọ̀ lẹ́sùn pé àkínní Máàlìkì tún wí, ó tún fẹ́ gba ìmọ̀ǹdàmú rẹ̀ kọ́. Ok, Máàlìkì lẹ́sùn yọ tákàdá tó ka gbogbo masáìlú yẹ wá rẹ̀ ni pé aa má Máàlìkì àdìsí ti fi bilé ìdánù ń bẹ̀. O ti bá ibi tó fẹ́ máa kọ́ lọ́wọ́ á rí tákàdá ìwọ tó ń tákàdá yìí lọ́ba wo tákàdá ọ̀hún. Ńgbà tó wo ni a àfàgbà, ok, òun náà wá ṣerú dúdú padà lórí masiala. Gbàdí wọn lọ lọ́wọ́ ní kí wọ́n wọn hamsina alfi riyal, ala hamsina alfi Kí ni wọ́n máa ń lò ń gbà náà? Dinar.
50,000.
50,000. Ká máa nígbà tí yẹn bá ní wọ́n $1,000. Ó ti yé báwọn. Ọwọ́ ni ọwọ́ apáàkì ẹ̀ sínú kínní, ọwọ́ apáàkì ẹ̀ síbẹ̀ kí ẹ bá ń gbé fáfá. So masiala tí wọ́n fi ránṣẹ́, bó ti rí, bó ti rí, bó ti rí, bó ti rí ni èmi náà ti dá padà sí. Wọ́n ṣe tìláfù masiala, wọ́n yìí tún wọn ra wọn lọ́wọ́, kò sì mú jà wá. Ṣé fíkíw ṣé sáà gbọ́ fíkíw yìí?
Bí àyẹ̀kọ́.
Ó wá gbọ́ pé Lẹ́sù wá sí Maka, ó wá sí hajj. Imam Maliki wá gbọ́ Madina pé wọ́n ní Lẹ́sù ń bẹ ẹ́ ń bẹ Maka, wọ́n ní ah, olóore mi nu. Imam Maliki wá ní kí wọ́n wọn apẹ̀rẹ̀ dàbídùn wọ́n ọ̀yá ọ̀yá apẹ̀rẹ̀ ẹ lọ gbé e fún ní Maka, ẹni mi ṣe lálejò. Ẹni tó wá gbé ránṣẹ́, wọ́n gbé dàbídùn fún ní ah, àfàgbà ó ní ah, alhamdulilah. Lẹ́sù sì fi apẹ̀rẹ̀ bíi 10 di góòlù wá tí ọ̀nà ọwọ́ ní ẹgbẹ́ apẹ̀rẹ̀ góòlù kan, ẹ fi wọn bí tí dàbídùn wà wọn kó ṣe déédéé rẹ̀. Wọ́n da dàbídùn wọn á fún wọn góòlù déédéé rẹ̀. Wọ́n lè bá ẹni tó kú sí dàbídùn tó fún mi nù.
Masha Allah.
Àwọn àfáànù níbo láti wá báwọn eléyìí? Ṣé báwa ti ń ṣe yìí lábàwọn eléyìí?
Kò ní rùdúdú, yóò tún máa ṣe pé.
Nítorí wọn ṣẹ́kù nù. Kọ̀ wá sí pé ẹni tó ń wà tí ẹ bá jọ ń ṣe ìtìláfù nípa mímọ́, tẹ bá padà ara yín tẹ̀ ní kíra yín. Wọn àti kílódé kíra wọn ẹ mọ sọ̀rọ̀ yìí takò mí ah ní àwọn jẹ́ kíra yín, ẹ kíra yín ni. Àfi tẹ́ni wọn bá àtàkì rẹ, tó bá bu ọ, tó bá yẹ pọ́rọ̀ mímọ́ ni, ẹ kíra yín. Àfi tó bá yẹ pé personality rẹ lọ́wọ́ àtàkì tó tírìtì. Àmọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ẹni tí ó yẹ kọ́ máa ń lè kí wá alẹ́ gan-an, òun náà wàá jáde mẹ́bí ayé lòun fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn. Tẹ̀gbẹ́ ọba lòun kọ́ máa ń kí wá lálẹ́ gan-an yẹ kó wọ́n pé ká ọba yà àwọn ọmọ jẹ́ ni.
Kò tó wá ní mọ bá bu ara ẹ̀.
Kò ní ma báàbù rẹ̀, kò ní ma dédé rẹ̀.
Kò tó tún lè ṣe tó bá ní mọ bá bu ara ẹ̀.
Tó bá ti mọ wọn rẹ̀, yóò lè ṣe níwọ̀n. Sẹ́ẹ̀rí ń fún àwọn kan bẹ tọ́já sí wípé wọ́n máa tẹ̀lé àwọn àlùfáà, tọ́já sí wípé gbogbo sàábì ànábì kọ́ ló kéwú, gbogbo sàábì ànábì kọ́ ló kéwú.
Odidi topic tó ní.
Ẹ mú yín dání.
Ẹ̀kọ́ tó jọ mi.
Àwọn àjọ̀nú máa ń tọ́ kéwú fún àfàjà mọ́.
Kò yé mi o.
Kí ni àbá yìí wí?
Àbá lẹ́gẹ́sì, wọ́n ní sí àlìjọ́nú.
Ẹ bọ́ ẹ bá ń gbé sí lẹ́gẹ́sì.
Wọ́n rò pé àjọ̀nú máa ń tọ́ kéwú fún yín. Ìṣòro yìí ìmọ̀ ó kọjá bẹ́ẹ̀ ni o.
Allahu akbar.
Ó kọjá bẹ́ẹ̀.
Alibarika babalagege ni.
Inshallah.
Ó kọjá bẹ́ẹ̀.
Alibarika babalagege ni.
Báàsù ni.
Bẹ́ẹ̀ ni.
Research.
Àwọn gbogbo sàábé kọ́ máa kéwù.
Odidi topic.
Ah, àwí ẹ bẹ́ẹ̀ ni, àwọn sàábé, àwọn ẹnu tí wọ́n fi jù wá lọ, táwọn fi ju ọ àwọn ataakù lẹ́yìn lọ ni wípé àwọn ń rí ànábì, wọ́n ń gbọ́ dàrẹ́ẹ̀tì lẹ́nu rẹ̀. Àmọ́ gbogbo wọn kọ́ ni wọ́n máa kéwù, kì í ṣe gbogbo wọn lọ́ hàrù Kùránì ṣe rí.
Kọ́ ni àfíìsù.
Kọ́lá mọ sọ́njọ́ kan, mo ní kò í sàábé tó há odi Alukurani ní odidi, kò sí. Àwọn èèyàn takò mí gbà wọn náà wípé wọn ní kò sí sàábé tó há odidi Alukurani, kò sí. Ọ̀kan la ní Umaru ọmọ yìí. Ṣé Umaru yẹn bá gbà sàábé ni? Ṣé bá inú àwọn hufasu lọ́wọ́ àyà kan ní ọba ní ọmọ yìí omi sẹ̀. Nígbà wọn sì ń kọ àyà laqad ja'akum rasulun min anfusikum, àyàn pé àyà méjì ni láyé Sayyidina Umaru tí wọ́n fẹ́ kó, láyé Abubakar tí wọ́n fẹ́ kó Alukurani jọ ni wọ́n bá pe Alaharisu bunu Khuzaima. Alaharisu bunu Khuzaima, wọ́n ní ẹni tí ń kọ alukurani tó ń bá wọn kọ, Zaidu bunu Sabit, òun ní ń kọ alukurani kalẹ̀. Ńgbà wọn gbogbo àwọn hufas wọn gbogbo wọn kó jọ, àyà mélòó níbẹ̀ lórí rẹ ìwọ ńkọ́? Wọn kálukú wọn ń dà á lẹ̀, wọn wá ń kọ́ kalẹ̀. Ńgbà wọn kọ́, ó ti pé odidi alukurani, ó ti yé báwọn.
Lẹ́mi pé ìtẹ́kù jẹ́ yàrá Aisha yẹn kò sí ń bẹ̀.
Ṣé ìtẹ́kùjẹ́? Ah, rárá o, kò sí eku ọ̀jẹ̀ nkankan, eku ọ̀jẹ̀ nkankan. Nígbà wa torí wípé làákàyè àwọn sàábé mú gan, ó mú gan, wọn wá kọ́ kalẹ̀ tán, ó ti wọ́n fẹ́ sọ ọ́ dòdìdí ní Alharisu bunu Khuzaima ló bá bá wọn bẹ̀ lọ́ba dé. Ó ní ẹ̀dàkùn ẹ̀, ó ní ẹ̀dúró, ó ní ọkù àyà, ó ní àyà méjì kan bẹ lórí òun, ó ti bá wọn, ó ní àyà méjì ọ̀hún òun ṣẹ̀ṣẹ̀ rántí nígbà tó ń délé, toró ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, ó ti délé. Ó ní mo ẹ̀ṣẹ̀ rántí, ó ẹ̀ṣẹ̀ padà sí ọpọlọ òun ni. Ó lọ kọ àyà méjì. Wọn wá ní àyà méjì òun ni kó mú àyà méjì ọ̀hún wá. Lọ́ba mú làkọ́díjà kún wa ọwọ́ ká ńgbà ọkà, wọ́n ti to Kùránì ní súrà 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 kọ̀ọ̀kan, wọ́n ti sẹ́tì ẹ̀ tó ti tán. Wọ́n wá ní àyà méjì yìí ló kù. Umaru wa ní òun ò ní gbà lọ́wọ́ ẹ̀, òun ò ní gbà àyà yìí lóòótọ́, bó ti ká yìí lóòótọ́, ọjọ́ Alukurani lóòótọ́, àmọ́ òun ò ní gbà torí pé wọn nìkan náà ni Ọmọ ààrẹ ni kún ọ. Ibi tó ti ń sọ ní sàábì kan bá ní, ah, wàláhì, òun fi Ọlọ́run búra, bó ti ká yìí lọ́ ẹsẹ̀ sọ sí òun náà lérí, òun náà gbọ́ lóòótọ́ tà nàbì sọ. Umaru lọ gbọ́, ó ní bẹ́ẹ̀ ni. Umaru ní ẹ fi sínú ẹ̀. Umaru wa ní láwù, ó ní wàláhì láwù kánátì sàlátà àyàtì làjà àtò ha súrata. Tọ́ba yẹ pé àyà yìí bá pé mẹ́ta ni wọn bá sọ di súrà kan bí iná àti iná, àmọ́ nǹkan yẹ pé méjì ni, a sì gbọ́dọ̀ fi àyà méjì ṣe odidi súrà. Ẹ lọ wábì kan lè tì í bọ̀. Wọ́n wá ń wábi wọ́n tì í bọ̀, wọn ò rí. Wọ́n wá rí àyà kan nígbẹ̀yìn táwọn bá pé wà ìzámá ń sì láti súrà tún bá a bá sọ súrà kan kalẹ̀, nasọ́ra ba'duhum ila ba'di hal yarakum min ahadi zumma nsarafu Sarafa Allahu qulubahum bi annahum qawmun la yafqahuna. Umaru ní ẹ jù sí àárín ní kọ́ pírẹ rẹ̀ kó pé laqad ja'akum rasulun min anfusikum.
La ilaha illallah.
Yóò ti lọ lè fi síbẹ̀ rẹ̀ wọ́n fi jẹ́ akhiru tawba nù ni. Ó ti yé báwọn. Ìdẹ́ fi mọ̀ wípé àwọn sàábé wọ́n gbìyànjú lóòótọ́, àmọ́ wọn ò tó ànábì. Àmọ́ dídí alukurani ń gbà yẹ pé ànábì ni wọ́n sọ kalẹ̀ fún ànábì nìkan ló dídí alukurani yẹn pé sí lérí. Àwọn sàábé bíi kó dí ẹyọ kan lérí ẹlòmíì, bíi kó dí mẹ́ta lérí ẹlòmíì, wọ́n wá sàájọ mọ́ra wọn ló fi wá di ti ọ̀dà yìí. Àmọ́ kò sí ẹnìkan tí ó wí pé kíní kan jẹ ìkan jẹ ayé alukurani, ah, ìkan ò lè jẹ ayé alukurani. Ọlọ́run ló ń ó protect kurani. Bí kan bá wá jẹ ajẹ́pọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n protect rẹ̀ kò sí sẹ́nu. Ilé Afusa ibẹ̀, ìgbà tí Umaru ń lọ, ó di kurani wọn ọ̀dọ̀ Afusa ọmọ rẹ̀ tí ń jẹ́ yàwó anabi, ọ̀dọ̀ ẹ̀ ló gbé sí, kò gbé sọ́dọ̀ Àyíṣà, ọ̀dọ̀ ọmọ tiẹ̀ ló gbé sí pé Ẹ ó jẹ́ yàrá Àyíṣà, ọ̀dọ̀ Afusa ló gbé sí, Afusa ló bá tọ́jú ẹ̀ pamọ́.
Ó ṣe wá lọ jẹ́ yàrá yìí.
Ayé Usmanu, nígbà wọn fẹ́ tún un ṣe Musafu Usmani, tí wọ́n fẹ́ tún alukurani tún repaint, òun ni wọ́n wá ní kí Afusa ọlọ́lẹ̀. Umaru ní ogun gbogbo mùsùlùmí rè, àmọ́ náà ní ọ̀dọ́wọ́ rẹ̀ nǹkan kan gbọ́dọ̀ sí. Afusa ló wá gbé jáde fún Sayyidina Usman. So báwọn nǹkan wọn ti lọ́nu, a máa yapẹ́ ẹnu. Àmì èyí tó dáa ni kí yapẹ́ ẹnu akọ́ máa jẹ́ nìkọ́ṣọ̀ ilmi ikhtilafu fiqhi, kọ́ máa jẹ́ ikhtilafu kìtàlí.
Kìí ṣe tìjà.
Tá a máa ẹ́ Ẹ̀hẹ́n, tá a máa bára wa jà.
Kìí ṣe tìjà.
So Kọ́sìm, ibi tá a dé bá dé lónìí hùn, wọ́n ti ń kí ájì wa ọ̀kan lọ́mọ, torí ọ̀kan lọ́mọ sọ̀rọ̀. Ẹ̀hẹ́n, ibi tá a dé bá dé nù, a fi yọ̀ǹda alájì wa èmi, Allahu akbar, a fi yọ̀ǹda alájì wa èmi ọ̀kan lọ́mọ. Gbogbo ẹ̀yin jama, ẹ kú àlejò alájì wa Adébárí ọ̀kan lọ́mọ, ẹni lọ́rin yàn yín, ẹni rí ni ẹni dáadáa ni, olólùfẹ́ babalágége, ọmọ babalágége, olólùfẹ́ baba wa ọlọ́lá wa bàálù rọrin, ṣéwù ṣéwù ṣéwù, wallahu ya'simuka minan nas wala taksha wala hawla. Ọmọ bàbá wa ọba àlọ́rin ni wọn, ọmọ bàbá wa ìmámù àgbà ni wọn.
Ọmọ wa lè bàbá ẹ̀.
Ọmọ ẹni ọmọ wálé bàbá rẹ̀ ni.
Torí ọmọ alẹ́ ní àkíkí.
Ẹ̀hẹ́n, tó alimi iná làwọn náà hakiki. Ẹ àwọn èèyàn ó ti pẹ́ tí àwọn èèyàn ti máa fi àwọn èèyàn máa gbàgbé ukhuwatul Islam, wọ́n máa wá lọ lè mú ukhuwatul arham. Baba Sheikh Adam, àwọn ni wọ́n kọ́ nù àkọọ́lẹ̀ pé ukhuwatul Islam akwa min ukhuwatul arham. Ìjẹ́ ọmọ okùn ẹbí Islam nípa ju okùn ẹbí ọmọ ya lọ. Ó ti yé báwọn èèyàn ńgbà tí Islam ọ̀pá wápọ̀, tí ẹni yìí sì ń pé òun ń dìfẹ́ǹdì gbogbo àwọn ẹni Ọlọ́run. Ó ti yé báwọn, wọ́n á fi gbé dọ́dọ̀ wá ń yà yìí. Ẹni ọba lòun ò tẹ́wọ́ gba irú èyí, kó tẹ́wọ́ gba ẹni tí ìfa aṣọ àwọn ẹni Ọlọ́run yà, ọ̀kan náà ni ó mú bẹ́ẹ̀. Ó ti yé báwọn. Àwọn wọ́n ń da sọ aṣọ iyì àtàṣọ rébù àwọn àgbàlagbà. Ó ti yé báwọn. Ọmọ onílùú lẹ́yìn náà, Ìlọrin welcome yín, bàbá wa ìmáàmù àgbà welcome yín, bàbá wa ọba welcome yín, gbogbo àwọn àfa àgbà ńlọrin welcome yín. Ó ti yé báwọn. Lẹ́yìn tí ò ní ìyàn tí ó sì látakò ń bẹ̀, no doubting, torí pé Ìlọrin tí ẹ máa gba, kódà Ìlọrin tún máa fẹ́ fẹ́ràn àlejò ju òun lè lọ. Òun lọ fà á tẹ bá rí àwọn tí wọ́n gbé nǹkan ribiribi ṣe ńlẹ̀ yìí, káì, àlejò lọ́pọ̀ jù. Ẹ wo méje yìí tó súnmọ́, ẹ wo bàbá tù yìí fẹ́olú Gàmbàrí ń bẹ̀, wọn ló ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù ẹyọ kan lè bẹ̀rẹ̀ àwọn alibarika àwọn àfa Gàmbàrí, torí ń bẹ̀ ní Gàmbàrí ń Gàmbàrí ìsàlẹ̀ Gàmbàrí masalẹ̀ ọjà gbọ́rọ̀ ní káì.
Alukurani tí wọ́n ń sọ̀kalẹ̀ ń bẹ̀ lójúmọ́, tá a bá kà á pọ̀ lágboolé kọ̀ọ̀kan, yóò tó 1,000 lójúmọ́ kọ̀ọ̀kan. Àbá àwọn sàkámọ̀ ní ibà àwọn àná níbẹ̀, àwọn àfihàn gbogbo alukurani wọn ń dọ́dọ̀ fi olú. Tọ́ba ti wá dinú àwẹ̀, yóò wá ara oúnjẹ àwẹ̀, àwa ha káàkiri gbogbo àwọn àfa. Tọ́ba dinú léyà, aha ẹran léyà bẹ̀ káàkiri.
Yóò sì gbómi wá sí ìdí.
Yóò tún gbé omi wá sí yídì.
Atógùn.
Ah, ntọ́ yẹ kó wa ń fa ńlẹ̀ yìí nù ni. Àwọn ọmọ ọlọ́ni mi sì ń bẹ mi tí wọ́n rà lè kí wọn ni tábà alágbájá, àwọn àbúrò wa ládùúgbò ni, àwọn àbúrò yẹn ládùúgbò ò sì sánú wọn. Ọ wá sí bẹ́ẹ̀, ẹ wá wo ntọ́lọ̀ ń ṣe fún olú ńlẹ̀ yìí lónìí. Bàbá aládìí méjì gbàjáre Jamiu Al-Hikima Ìlọrin gbà wọn ọsọ dọmọ, ẹ wo ntọ́lọ̀ ń ṣe fún wọn lẹ̀ yìí. Ẹ káwọn àyà ńkọ́ kàmá, ẹ wo ntọ́lọ̀ ń ṣe fún wọn lẹ̀ yìí. Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí Ìlọrin gbà lálejò pẹ̀lú ògo Ọlọ́run. Láìpẹ́, ẹ̀yin náà dalẹ̀ sẹ́lẹ̀ yìí, ẹ̀yin náà dalẹ̀ sẹ́lẹ̀ yìí, ẹ kọ́ mọ́sálásí lẹ̀ yìí, ẹ kọ́ lè kéwú lẹ̀ yìí, gbogbo nǹkan mèremère. Mọ́ mọ́ yìí pé bí Ọlọ́run bá gbé wúsẹ́rù rẹ̀ débẹ̀ àti mákìdúrà rẹ̀ débẹ̀, wọ́n mọ̀ pé ẹ ṣe sí Ìlọrin, ẹ sì dálé àwọn ọmọ òrukàn lẹ̀ sílẹ̀ yìí ní foundation yìí dáadáa pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀ Ọlọ́run jẹ́ ó ṣeéṣe. Gbogbo ẹ̀ náà bá sáámi fún Ọlọ́run jẹ́ tiẹ̀ náà rí bẹ́ẹ̀. Inna ataynaka, bisimilahi rahman rahim, inna ataynaka al-kawsar. Babalágége lìyí láfi kan, Ọlọ́run jẹ́ ara láfi àwọn olùpẹ́ lìyí láfi Quraysh. Á dá máìkì padà sọ́dọ̀ wọn.